Gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, èmi ní gbogbo àwọn jàmọ́ yàn pé kí n síwájú àwọn other lawyers tó wà fún ẹni tó pe ẹjọ́ nínú case yìí. Àní ìjẹ́jọ́, àwa tí a bá wà pẹ̀lú wa, àbá àtàwò wá níjẹ̀jọ́, àbá àtàgbọ́n tó ń lọ, awuyewuye pé kóòtù lágbára láti gbọ́ case yìí àbí kò lágbára, òun ni ìyanjú. Kóòtù wa sún ẹjọ́ náà sóní fún àbájáde títí tí kóòtù, àwọn adájọ́ gangan pé táwọn lágbára láti gbọ́ àbí wọn ní agbára.
Àbí àwọn yìí ṣe
Àbáwọn yìí kangaroo court gẹ́gẹ́ bí wọ́n ti ń pè wọ́n. Àmọ́ ẹni tó bá wà ní court tó sì gbọ́ ruling court yọ mọ̀ wípé kóòtù yìí ṣe kangaroo.
Ẹ̀ẹ́n, gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ tẹ́lẹ̀.
Tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀.
Lè ṣe kangaroo.
Àwa mọ̀ wọ́n pé wọ́n ṣe kangaroo.
Ẹ̀yin lẹ wà nù field àwọn èyí ni Ẹ̀yin field ni wọ́n wà.
Àwa la wà nù. Ti wà ní field yìí nísìnyí ó tójọ́ 3. Iṣẹ́ tí wọ́n bá ti ń lo bíi 23 years tá a sì ti kóòtù yìí sì wà lára àwọn kóòtù tí à ń ná látàrí àwọn tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ mọ́ wa ná bẹ́ẹ̀.
Táwọn nájà ń bẹ́ẹ̀ dáadáa. Kóòtù ṣàwá sọ wípé àwọn lágbára láti gbọ́ case yìí nítorí pé case yìí ó yàtọ̀ sí títọ̀hún tí wọ́n ń sọ. Àwọn tó file rẹ̀ yàtọ̀ síra wọn. Tó lẹ́yìn ìgbà tí kóòtù sọ yẹn tán ni ọ̀rọ̀ pé kí wọ́n arraign ni wọ́n ṣẹlẹ̀ pé kí wọ́n ka ẹ̀sùn tá a fi gbé wọn wá sí wọn létí. Kóòtù sì kà sí wọn létí. Àwọn lọ́yàsì ti wọn, wọ́n apply fún bail wọn, àmọ́ àwa bẹ kóòtù, àwa náà tún mú application míì wá pé kí kóòtù ó ní ká wá formally, ká file paper, kí wọ́n file affidavit, ká file counter títí wa. Wọ́n lulẹ̀ náà ni, wọ́n lulẹ̀ dáadáa dáadáa. So wọ́n ní kí wọ́n file. Àwa sọ pé kí kóòtù ó gbà wá láyè ẹgbẹ́ méjì ó file papers ni, pé ká máa fẹnu sọ pé kò ní sáyọ̀ sáyìí, kò lẹ́sẹ̀ ńlẹ̀ tó bí kọ́ wà documented pé èmi ni mo sọ, èmi mo file affidavit pé kò ní sá ní kóòtù. Káwọn wá sọ pé yọ sá, ká sì sọ reason tí ó fi sá, kí kóòtù wá wò bóyá ó yẹ káwọn fún wọn ní Káwọn mọ̀ fún wọn ní bail.
Èyí tó bá jẹ́ ní òun gbé méjèèjì.
So at the end of the day, kóòtù láwọn agree pẹ̀lú wa pé ó yẹ ká wá formally ni. Pé wọ́n tún wá lulẹ̀. So òyìn òun ló fa dídá padà tí wọ́n ń dá wọn padà lọ sí Òkè Kúrá títí dijọ́ 10. Jọ́ 10 ní kóòtù ní ká máa padà bọ̀, tó wọ́n tún lo jọ́ 10 mi lókè Kúrá.
Now, Before ká tó lọ́dọ̀ bàbá Sàkámọ̀, èyí tí mo fẹ́ béèrè sà ni pé tó bá dijọ́ 10 tí kóòtù ti fàṣẹ sí pé kí wọ́n padà wáyìí, kí ni tí a rò pé yóò ṣẹlẹ̀ ńjọ́ 10 nù?
Bá ti ń bọ̀. Àwa expect pé kí wọ́n ti file application wọn fún bail wọn procedurally ń tọ́ yẹnu. Ìbára a sì ti ń sọ pé èyí tó yẹ kó gba wájú
Before èyí tí wọ́n sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Eléyìí ìbọn tó wá sí pàwọ́ liberty client wa làwọn kọ́kọ́ sáré. Táwa ti sáré client, táwa ti sáré liberty rẹ̀, ká máa wá fẹsẹ̀ ralẹ̀ yókù. So a ṣe máa sọ̀rọ̀ pé kóòtù lágbára, kóòtù ò lágbára. Nígbà tí ó sì jẹ́ pé bó ṣe wù wọ́n nù, àwa rọra fi wọ́n lẹ̀ bí wọ́n ti fẹ́ ṣe. Àmọ́ àwa ń retí àwọn ló yẹ kí wọ́n kọ́ file. Tí wọ́n bá file, tí wọ́n bá serve wa, gbà làwọn ṣẹ̀ṣẹ̀ wá file títí wa pé kí kóòtù ọmọ fún wọn bail. A sì dúró lórí pé kí kóòtù ọmọ fún wọn bail.